Very surprise tí mo ṣe sílẹ̀ tó nǹkan bá dé tó bá rí àkókò dà.
Àkọ́kọ́ fọ ni ìyẹn gángan ni mi appreciate jù. Mi ò wá ṣe kejì jọ ẹjọ́ ẹjọ́ mi jẹun kú.
Ah, sọ́hun sọjí kọ́mọ̀ ń gbọ́n ọmọ Báńkẹ́.
Lórí bàbá yìí náà mo ṣe dé fún surprise ẹ̀.
Má sọ fún mi pé.
Dẹ̀ mo rí wọn náà lẹ́jọ́ mẹ́ta yín London.
Torí ẹni tèmi náà fi délé léyìí.
Irọ́ ni o.
Ó mọ̀ pé èèyàn yìí ni. Wọ́n dẹ̀ máa ṣe dáadáa. Ẹni tọ́lá bá yẹ fún ẹ jẹ́ ká fún lọ́lá.
Gbọ̀ngbọ̀n kankan mo ṣe rí London lára ẹ o. Àbí báwo níjọ́ mélòó ló lò ń bẹ̀ ló tó wá dàbí ìyá ṣàlí báyìí.
Láyọ̀ àjọ ènìyàn tí gbogbo àgbáyé bá ń wà nínú ilé rẹ̀ wọ́n finish gbogbo wọn làwọn àjọ̀nù kò lọ. Èyí tí ó kú dànù ó kù síbẹ̀, èyí tí ó pòórá ó pòórá, èyí tí wọ́n kó fún rẹ̀ kọ́rùn nù wọn wọ́n kó kọ́rùn.
Ẹ̀rọ July ààrẹ ilé ìgbà ojú ti kan gúdù lọ.
Ààrẹ ẹ̀rùn rè.